Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So right now, let's go. JESUS. And S. Happy birthday to you, my brother. Happy birthday to you, Blessing. Congratulations on your 3-in-1 celebration. Housewarming birthday and new outlet. Yes, sir. The Onikongo. God bless you, Daddy. May you stay long with that truth. Right now, right now, let's run this quick. Let's run this quick. DJ. Two, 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 two.
Ẹ máa fún wa lọ. Wọ́n ní fún wa láyè iwájú, olórí fún wa sí. Bẹ́ẹ̀ sì wọ́n
Ladies and gentlemen, I have the arrival of Alhaji Yele Yele. Baba, you're very much welcome. Alongside Alhaji Olawale Opeyemi Amiroko, Baba Abeji. You're very much welcome, sir. Baba Oba, God bless you.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ rẹ̀ máa ń mú oníkàlẹ̀ gbogbo lọ kọ́lé sí táwọn àwọn òbí bínú rẹ̀ fa asáwó ilẹ̀ ó máa wọ́n sí i. Ó ní burial ground, burial ground, ibẹ̀ ló lè kọ́lé sí tẹ́lẹ̀ kò ní bínú rẹ̀, ibẹ̀ ló lè kọ́lé sí tẹ́lẹ̀ kò ní kórìíra rẹ̀. Kò sáré tó lè gbé láyé, kò sáré tó lè máa lọ láyé tó lè máa pàdé àwọn tó bínú rẹ̀. Àbẹ̀ dúpẹ́ fọlọ́run o.
Alhamdulillah.
Àfa sọ̀rọ̀ òjòkú Ọlọ́run ṣẹ̀rí o. À ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ tá a ṣàdúrà fún tá a ń dàgbà alájẹ MC Olúọmọ MC wọlé. Àbẹ̀ dúpẹ́ fọlọ́run ọba.
Alhamdulillah.
Olúwa kó wọlá ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Blessing eléyìí tó ń ṣẹlẹ̀ nìyí, Olúwa kò ní jẹ́ kó jẹ́ àṣẹ fún ẹ.
Àmín.
Gbogbo àdúrà tá à ń ṣe yóò sì lẹ́yìn. Gbogbo àdúrà tá à ń ṣe yóò sì lẹ́yìn. Ibi tẹ́lẹ̀ ẹ wà lókè asọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ la wá àbúrò wọn sọ̀rọ̀ dàrú. Ọkọ̀ balẹ̀. Ọbẹ̀ lọ kí MC. Àwọn ọ̀gá mi lórí Yorùbá tó bẹ̀rẹ̀ sí MC òsì yóò lè ọ padà ní gbogbo ọlọ́gbàdúrà. Gbogbo yóò dájú gbogbo bá déwájú ẹ̀ yóò lè ọ padà ní gbogbo ọlọ́gbàdúrà.
Lagos State.
Ìyẹn dá mi lójú. Torí MC ọmọ rẹ̀ ní nǹkan mi ti jẹ láyé tó jàdúrà lọ. Kò ní nǹkan méjì tó gbẹ̀mí lé tó jàdúrà lọ. Ń bọ̀ bẹ́ẹ̀ ni ó lè ṣàdúrà fúnra rẹ̀ sóra ẹ̀yọ̀ kan náà ní ike sóra lọ́lọ́run fi gbé yọ, lọ́lọ́run fi gbé ga, ọ̀nà ní sóra tó kawusa iná àti iná torí pé iná ṣáà ìyá ká wúwa
Huwa al-abtar.
Ọlọ́run wọlé àdébò Muhammad
Sallallahu alayhi wa sallam.
Eléyìí tó ń ṣe lé ní kò ní jáde.
Àmín.
Ọlọ́dà ìdá
Àmín.
wàhálà ló wà nípa.
Àmín.
Ilé tó ń ṣí náà ilé náà ní wọ́n pa ẹ́.
Àmín.
Ọlọ́wọ́ àpàdà sí kúrò nípa ẹ̀.
Àmín. Àmín.
Wọ́n á kó wọn alálùbáríkà wọ́n á fi yọ̀ǹda rẹ̀.
Ọ̀dọ́ yẹn wúkọ́ mi, èlò ló fẹ́ tà torí ìbọ́dí rẹ̀ mo yẹ kó lọ́ba lọ́ba ògùn yẹn fámìlì mi mo yẹ kó dọ́gbadọ́gba gbàgbé ọ̀rẹ́ Dubai wàlá jẹ́ kódákódá kí wọ́n farabalẹ̀ hàn níbọ̀ kókó mi lò ìyẹn yẹ sọ fẹ́ẹ́fẹ́ ọ̀rùn wípé ti sọ́kò nítorí ìtẹ́ ìgbìmọ̀ sọ́kò mi lò ọmọ ẹ̀lẹ́kọ́ ìwò ẹ̀yọ́kọ̀ kórókò kó dànù irú iṣẹ́ wo lèyí irú kí iye orí mi jẹ́ mi yẹ ìjẹ́ mi ìkà ó fẹ́ rú mi pẹ̀lẹ́lẹ̀ tẹ́wá lórí pápá ìwọ gán ṣàlàyé. Ìbàdí rẹ̀ fẹ́ pa mí, ó ní kí n fóun nípa mi, ọmọ Ìjẹ̀ṣà ṣáni mi, ṣé you no go follow me? Ọmọ ikọ̀ ó pọ̀ ó ga, ọ̀rọ̀ yòówù kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ sọ ó sọ mí, mo dúró de òṣèlú owó ló máa gbà. Ọmọ ikọ̀ ó pọ̀ ó ga, ọ̀rọ̀ yòówù kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ sọ ó sọ mí, mo dẹ̀ dúró de òṣèlú owó ló máa gbà.
Gbé pléètì yá, mo tún máa lọ dákú, mo ní gbọ́ gidi gan, kàkà mi Lukaku, ìbàdí yẹn kù, àfi bí ti tirẹ́là, bébì try me, mo máa mú ẹ pọ́pùlà, mo dẹ̀ fi ṣaṣẹ́ gìtà, orin ni mo bí kọ̀tà, kí ọba dá mi mọ̀, lórí ìṣẹ́ mo bá kọlà, bí ti sáńkú, ilé pété rẹ sókè, mo fẹ́ wọlé tó ni, torí mo ti wà ókè, ìyá sùgbẹ́lájà ọmọ ti pàdé mi lókè, mo ti lẹ́sẹ̀ fún ẹ̀yẹ dúró sókè. Ìbàdí rẹ̀ fẹ́ pa mí, ó ní kí n fóun nípa mi, ọmọ Ìjẹ̀ṣà ṣáni mi, ṣé you no go follow me?
Ọmọ ikọ̀ ó pọ̀ ó ga, ọ̀dọ́ ewu kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ ń sọ ó ń sọ mí, mo dúró re òṣù owó ló máa gbà. Ọmọ ikọ̀ ó pọ̀ ó pọ̀, ọ̀dọ́ ewu kárí pàṣọ láì, ìbàdí rẹ̀ ń sọ ó ń sọ mí, mo lè dúró re òṣù owó ló máa gbà. Jí wake up, baby, no time, oh, because emergency, only you fit cool the temper. Jí wake up, baby, no time, oh, because emergency.
Oh yeah, hold the knife. Hold the knife. Hold the knife. Hold the knife. Alájẹ lọ́mọ. Àwọn dà, àwọn dà, àwọn dà. Ọtí wà bẹ́ẹ̀ àbí? Okay, let's cut this cake now. One time now, I will spend Jesus. Jesus. Hello. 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 Are you there? Are you there? I will spend Jesus now. So right now, let's go. Go. J E S U S. Happy birthday to you, my brother. Happy birthday to you, Blessing. Congratulations on your 3-in-1 celebration. Housewarming birthday.
A new outlet.
A new outlet. Welcome back, Alhaji Pasuma Wonder, the light of Fuji, worldwide.
Ladies and gentlemen, congratulations to White Man.
Yeah, oh yeah. Let everybody up the stage. Filẹ̀ Mr. Adéọlá ọkọ Adéọlá. Èèyàn ti pàṣẹ gángan.
Èèyàn Aláàjì
Bàbá olówó gángan tí pàṣẹ bàbá olówó. Olówó ni. Mr. Adéọlá. Adéọlá.
Èmi làlàbí olóòrè kúlẹ̀ bàbá ọ̀gá sí. Èmi kúlẹ̀ ẹsẹ̀ bàbá sílẹ̀ bá ikú. Ẹgbẹ́ mi ní ọba lè sọ. Lè mùsùlùmí. Ilé ọba ní mọ́tò tó fẹ́ sáré sọ́ọ̀lù fún ní. Franco, ilé ọba ní mọ́tò tó fẹ́ sáré sọ́ọ̀lù fún nínú. Bàbá takùn la bá ẹ̀ka ìkòlò ọ̀nà lọ. Jẹ́ni gbogbo kiri mọ́tò, ẹ̀rọ sọ́ọ̀tù mọ́tò, òyìnbó tó ṣe mọ́tò, òun ló ṣe tíà, òun ló ṣe báàsì, àwọn tí mọ́tò, òun ló ṣe mọ́tò, òun ló.
Bọ̀dá lókun wọn ni ẹ̀ ṣe lólé. Bàbá máa ń ṣe. Bọ̀dá lókun wọn ni ẹ̀ ṣe. Èrò tó lọ sí ṣókótó. Sunday, èrò tó lọ sí bàbá ṣá. Jẹ́jẹ́ ọmọ ìtàgé tó lọ sílẹ̀ káàdó. Èkó sí èkó. Wàá bá lọ fún ìwé. Ṣé ní ìlú ìmọ̀? Ṣé ní ìlú
Bàbá Èjìgbò ìwọ́kọ̀ ìwọ́kọ̀.
Èyí ní ọ̀la ni wọ́n bẹ̀rẹ̀ ọkọ̀ lè fi ọlá. Bọ́dá ló kú wọn ní olórílé. Ẹgbẹ́ tó sàkóòdì. Lẹ́kọ̀ọ́dì ìyàmúṣe. Lẹ́kúrò ìyẹn ọ̀rẹ́. Adájọ́ fún akẹ́kọ̀ọ́ ìyá lọ́gbọ̀n bá rẹ̀. Ìyá máa ní ìyá rẹ̀. Báyọ̀ tó ní lóṣèlú náà ṣe. Iṣẹ́ ìsọ́nkẹ́ ẹlẹ́sìn lè kékeré. Ọmọ sí mùsùlùmí wà lọ́sọ̀gbọ́dọ́. Tí wọ́n lè tún bẹ̀rẹ̀ ọmọ yóò tó ọ̀yọ́ tó lé. Number one of
Ó pọ̀ tẹ̀.
The Àró of Ado. Gani London, gbogbo Mushin Society.
Blessing, pè wọ́n jáde, pè wọ́n jáde, pè wọ́n jáde, pè wọ́n jáde, Blessing.
Ojúṣe àlàfà Ìṣọ̀lá, aláṣẹ Aliya Motors.
DJ, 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 King MC Olúọmọ. Blessing God is attention yín náà ní ẹjọ́ sá. Mo mọ̀ pé bí bọ́dà yẹn ó ti captivate yín. Ẹ bọ́ta sá, ẹjọ́, ẹ bọ́ta. Ẹjọ́, nǹkan tó fẹ́ nìyẹn, ó fẹ́ fẹ́ fún èèyàn ni. Nǹkan tó fẹ́ nìyẹn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.